Ìjókòó yìí, àìsínlé wọ́n máa pè kíní kan ní kọ̀díyàtò sáà. Ẹ̀ẹ̀kan tí ìgbà bá dálẹ́jọ́, ìyàsọ̀ tún wóróworó. Nítọ́ bá ti jẹ mọ́ ọ̀rọ̀ ẹ̀sìn, èyà gbọ́dọ̀ dá sí, èsì gbọ́dọ̀ sọ́npa rẹ̀. Àmá ìsínlé, àyà pè mí púpọ̀ ń gbà mọ̀ wà ń múra. Àìsínlé ó fa kí ìsọ̀rọ̀ lérí rẹ̀ ó lọ́ra díẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè, ẹ má bínú o. Torí ìdí méjì tó lágbára lọ̀rọ̀ náà fi kàn mí, ló fi kàn yìí tá a wà yìí. Ìdí àkọ́kọ́ ni pé gbogbo tí bá jẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn láyé, pàápàá jùlọ ọ̀rọ̀ fatiwa, ẹni tó kọ́kọ́ kàn tí wọ́n kọ́kọ́ bí mufti ni. Ó yà bí yẹn ní máa jọ pé ẹ̀rọ lọ́wọ́ bá sọ̀rọ̀, wọ́n ní iṣẹ́ tí mufti ránṣẹ́ ni. Mufti ni, ọ́fíìsì mufti ni ọ̀rọ̀ yẹn. Wọ́n béèrè ọ̀dọ̀ mufti, wọ́n ti béèrè kí ni mufti wá wí sí. Wọ́n tó máa wò wí pé kí ni ẹlòmíì wí sí. Ìdí yẹn ó jẹ́ àkọ́kọ́. Ẹ̀kejì ń bí ọ̀rọ̀ yìí tó ti wá jáde, ọ̀rọ̀ tí ń jẹ́ kọ̀díyàtù sáà yìí, ó tún tì lọ ni wá. Tí ń jẹ́lù tí èmi náà ti wá pé a kódà bá bí Ọlọ́run kádàrá pé wọ́n fi wá sáyè yìí, iṣẹ́ dáwà táǹsì náà ní kí ni àwọn àfáà lọ ní wá rí wí sí. Now, àmá ìsínlé ọjọ́ kó pẹ́ díẹ̀. Àmá tó jẹ́ fẹ́ sọ eléyìí ni pé ilé kéwú láyè yìí, bàbá Mọ̀lánà Sheikh Adam radiyallahu ta'ala anhu, a sì rẹ́kọ̀ọ́ kọ́ lára wọn pípọ̀. Bàbá ń wọ kíláàsì kọmọkíwú nílẹ̀ ẹ̀kọ́ ta kọ́ lára wọn ni. Wọ́n wá kíwọ̀ wá pín sí kíláàsì wọn. Àwọn akọ́ láǹfààní àti wá kíláàsì. Gbogbo kí ó tẹ́lómí kétúrù bàbá inú Ramadana ni. Ramadana tẹ́lómí gbọ́ ló fi dàáfà lòun náà fi lọ dá tẹ́fsìrì tí ẹlẹ́. Torí ń gbà wọn ráyè tágbà èdè, wọ́n parí odidi Kùránì kanú àwẹ̀. Torí àwọn wò pé fáwọn ọmọ kéwú kó lè yé wọn. Nínú ẹ̀kọ́ tá a kọ́ lára wọn ni. Nínú ẹ̀kọ́ tá a kọ́ lára wọn ni kí wọ́n máa ṣe wáàsí káàkiri níjọ́ wọn ráyè. Kódà wáàsí ló pilẹ̀ kéwú. Torí má díwù ni bàbá láwọn ń ṣe káàkiri kó tó di pọ́mọ kéwú dé. So wáàsí ló pilẹ̀ rẹ̀. Ẹlòmíì náà ó kéwú lára wọn. Bí àwọn àgbàlagbà, àwọn bàbá àgbàlagbà náà pọ́n lọ rí bẹ́ẹ̀ tó pé ibi àwọn yẹn ti kéwú lára wọn nìyẹn. Tọ́rọ̀ bá wá ṣẹlẹ̀, èyí tó tún wá dágbé kalẹ̀ fáwọn ọmọ kéwú, òun ni mọ̀hádọ́rà tí wọ́n máa ń ṣe ń jọ Monday, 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 Monday. Tọ́rọ̀ bá tún wá ṣẹlẹ̀ báyìí, tó bí wọ́n bá jẹ́ àyè ilé kéwú, ó gbọ́dọ̀ jẹ́ kọ́mọ kéwú ọmọ kí ni ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ o, ìhà wo ni àwọn àfáà wa kọ sí. Irú ẹ̀ ni ó bí jòkó yìí, àtàwọn tí wọ́n ń pè, ó ti yẹ kẹ́ wí kankan, ọ̀dà, àjòláwà kọ́lọ́run sá darí wa délé láyọ̀. Tí sì ń jẹ́ pé jímà àkọ́kọ́ táwa kí gbà tá a dé náà ni. Gbogbo àwọn àfáà ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí púpọ̀. Ọ̀rọ̀ ń pa ayé pé ajá jíjẹ. Àwọn àfáà ti wá sọ̀rọ̀ púpọ̀, tí wọ́n ti dìde, ń kálukú ti sọ̀rọ̀ fíwù rẹ̀. Wọ́n á sì fìmọ̀ rinlẹ̀ ń bẹ̀. Ṣé wọ́n rí kọ̀díyà yẹn? Tí ẹ bá pé bọ́rọ̀ kankan bá ṣẹlẹ̀, kò sí má dá sí ni. Kọ̀díyà yẹn èsì kọ̀díyà ta ilẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa fà. Èsì kọ̀díyà ta káriwọ́ wà lórí rẹ̀, kò nídìí ẹjọ́. Ó kílíà. Ó kílíà. Ṣé rí ọ̀rọ̀ ẹ̀sìn? Ẹni tọ́rọ̀ ẹ̀sìn kọ́kọ́ kàn ń pín sọ́nà méjì.
Èèyàn méjì lọ̀rẹ̀ sí wa yìí kan, Ọlọ́run àtànábì Muhammad. Tọ́rọ́lọ́run ló ní ẹ̀sìn, Ọlọ́run ló ní Islam, òun ló sì mà Islam, kódò tún bá wa tá à ń sí. Ṣùgbọ́n àyà tí mo máa ń sọ ń bo wà pé ala ya'lam wa huwa latiful khabir. Ọmọ wa jura wa lọ, ọ jẹ́ kọ́lọ́hun fúnra ara rẹ̀ kó ti gbégbésẹ̀ kalẹ̀, gbogbo nǹkan lọ́lọ́run ti yanjú kalẹ̀ fún wa. Òun ló lọ́rọ̀ ẹ̀sìn, òun ló lẹ́sìn, òun ní sì ń ṣàlàyé ẹ̀sìn rẹ̀ fún wa. Tí ń já pé òfin ẹ̀sìn Ọlọ́run ní sí, kìí ṣẹnìkan. Ẹni ó tún wá fún yọ̀dá kó sòfin ẹ̀sìn Ànábì Muhammad. Ẹ lómi lè sọ pé ọkọ̀ rẹ̀ òfin ẹ̀sìn ọ̀kan ọlọ́kọ̀ọ̀kan Ànábì Ọlọ́run lọ́kàn, rárá, ọkàn Ànábì. Tó rọ́lọ́run gangan ló jẹ́ àmà yìí pé ọkàn Ànábì Muhammad. Àyà kan náà ló fi hàn yìí lọ sí Suratul Ahzab.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما كان لمؤمن ولا مؤمنة إذا قضى الله ورسوله أمرا أن يكون لهم الخيرة.
Bẹ́ẹ̀ni, Al-Qur'ani ni Ọlọ́run ló sọ yí pé
وما كان لمؤمن ولا مؤمنة
fún mùmìnì kan lọ́kùnrin ni àbí mùmìnà kan lóbìnrin ni.
إذا قضى الله ورسوله أمرا أن يكون لهم الخيرة.
Ẹgbẹ́ kò sí pé an yakuna lahumul khiyara, kó lóun fẹ́ sẹ̀sà níbi kíni ìsá.
قضى الله ورسوله أمرا.
Ẹ̀hẹ́n, bí wọ́n fẹ́ lónìí. Níbi ẹjọ́ tọ́lọ́run bá dá àtànẹ́bí, òfin tọ́lọ́run àtànẹ́bí bá sí. Èké Ọlọ́run lọ́jọ́ kílẹ̀ fún wa pé èmi ń ṣòfin, ànábì ọ̀rẹ́ mi náà sẹ́, mo ní ọmọ ṣòfin ẹ̀sìn yìí.
أن يكون لهم
Ẹ̀yà so àwọn méjèèjì ń bọ̀, mo fẹ́ lò mọ́. Àwọn méjèèjì, ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ wá sọ́dọ̀ Ọlọ́run, ẹ wá sọ́dọ̀ ànábì. Ẹ̀tọ́ fi wá kílẹ̀ àti wa bẹ́ẹ̀ ni yí pé o ò lè ráyà kan nínú Al-Qur'an látòkè délẹ̀, ayẹ kírun lórí, kò síbi Ọlọ́run ti sọ fún ọ pé kásùbà méjì. Ọ̀rọ̀ àyà ẹ kírun.
أقم الصلاة.
Òfin tọ́lọ́run nù. Báwo la ti wá mọ̀ pé àsùbá wa yìí méjì ni? Àyílà tá ń kí yìí mẹ́rin ni. Asiri wa yìí mẹ́rin ni. Magribi wa yìí mẹ́ta ni. Ìsáì wa yìí mẹ́rin ni. Ọlọ́run kó sọ yẹn fún wa. Ànábì ni ó sọ yẹn fún wa. Òun lójú ó yé wa pé sọ́lú.
كما رأيتموني أصلي.
Kéfì àyàn, ànábì ló gbé kéfì àyàn wá bá wa. Tá a sì ń lò pé Ọlọ́run sọ tó látara bọ́rọ̀ bá délẹ̀, tá a kọ́kọ́ wá lọ pé ọ̀rọ̀ ẹ̀sìn ló délẹ̀ yìí, gbọ́dọ̀ akọ́fẹ́ wá sí ẹwà sọ́dọ̀ Ọlọ́run. Kí lọ́lọ́run ọba tó lẹ́sìn gangan fúnra rẹ̀ wí pẹ̀ ẹ̀sìn. Ẹ wá sọ́dọ̀ Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Kí ni Ànábì Muhammad sallallahu alaihi wasallam kí ló sọ pẹ̀ ẹ̀sìn tọ́lọ́run fi rán? Ànábì ò sì fẹnu bò tó fi lọ. Kódà omi ń bẹ táwọn pé ló tún sọ yìí sí. Torí táàbà dé àlùtọ́ bá lọ tán náà ni. Yọ pé gbogbo kan lànà lọ́fẹ̀ẹ́nu kan. Tó bá kù lọ́dọ̀ Ọlọ́run, tàwa kù lọ́dọ̀ Ànábì Muhammad Sallallahu alaihi wasallam.
sallallahu alaihi wasallam.
Ok. Wọ́n ní kángun kángun, ọ wá kángun sẹ́nìkan ju ẹnìkan lọ, gbogbo wa ní Mùsùlùmí. Gbogbo àlọ́rọ̀ ẹ̀sìn kan. Gbogbo àlànàbí bá wí. Àmọ́ àwọn tó wá kán jù, òun làwọn àfáà. Àwọn tó kán, tọrọ ẹ̀sìn kan gbọ́dọ̀ bẹ bá délé, ẹ jẹ́ ká pín wọn, àwọn olóògùn dá sọ̀rọ̀ yìí, àwọn àfáà ni. Ìjẹ́ gbogbo àfáà ló lè dá sí? Níbi ọ̀rọ̀ ẹ̀sìn délẹ̀ o, ọ̀rọ̀ fatuwa délẹ̀ o, ọ̀rọ̀ sẹ̀ríà délẹ̀ o, sí gbogbo àfáà ló lè dá sí? Ó jẹ́ wọn pín àwọn àfáà. Àwọn kan bẹ́nu àwọn àfáà yìí tí wọ́n mójútó ọ̀rọ̀ lógà ni. Ìmọ̀ Al-Qur'ani, èrè èdè làwọn mójútó.
Ulama ológa ni wọ́n ń pa àwọn eléyìí wọn. Àwọn kan bẹ́ẹ̀ náà, àwọn àfáà táwọn mójútó tẹ̀fsírì ni, ọ̀rọ̀ tẹ̀fsírì ni, ulama tẹ̀fsírì al-mufassirun ni wọ́n. Àwọn kan bẹ táwọn mójútó ọ̀rọ̀ àdísì ànábì ni, sallallahu alayhi wa sallam, ulama al-hadis, al-muhaddisuna. Gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí bí wọ́n ṣe tó ní, bí wọ́n bá dá sọ̀rọ̀ fatiwa wọn yọlu débẹ̀ ni o. Wọ́n lè mọ̀, wọ́n lè ní máa ń pa rẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n ní bí wọ́n tọrọ ẹ̀sìn bá dédé àwọn tí wọ́n bí al-fuqaha òní. Inú gbogbo àwọn àfa àwọn tí wọ́n fẹ́ bi léèrè al-fuqaha, àwọn fuqaha, àwọn tí wọ́n lọ fún kíni sẹ̀ríà tó pé ìtìsọ́ọ̀sì wọn eré sẹ̀ríà wọn bèsì ẹ̀ lélẹ́rí, wọ́n mọ tinú tòde ti fún tẹ̀dọ̀ sẹ̀ríà pé kí ló tú sẹ̀ríà, kí ló dé ní fi ń já pé tọrọ fatiwa bá ṣẹlẹ̀. Ọ̀kan náà àfáà náà ti sọ yí pé tọrọ fatiwa bá ṣẹlẹ̀, kìí ṣe ń tẹ́nìkún bóde lélẹ́rí tí ó ní mọ́ sọ báyìí. Ó ń ká ẹ́ darí jọ, kí ni ẹ̀yin rí ń bí, kí ni wọ́n rí ń bí, kí ni wọ́n rí ń bí, ìdí gbogbo yín bá rí òun tẹ́ jòkó lé lérí. Kọ́ àmì àfihàn jẹ mufti kọ̀kànlẹ̀ bọ́ta kó ní tí mo wí nù, kò sí tẹ́lómi lè sọ lérè tí mo wí hùn má ìwíkú ló wí hùn. Torí àrọ́pùtù ṣe é gábà tí a ń kà sí ẹ̀. So ẹ wò wọ́n á wò ní pé kí náà fà wí, kí lẹ́yìn kí ọkẹ́ wá wò. Tí mufti náà bá gbé dọ́dọ̀ rẹ̀ tóun náà wá wò pé nǹkan tá a wí tá a wí nì pẹ̀lú òun náà wá wò pẹ̀lú ma tiẹ̀ náà pé ọjọ́ tí ń bẹ lọ́dọ̀ wa ara lè kún bí tìbí ìdínkù tẹ́ bá jọ wò wọ́n ṣẹ̀ṣẹ̀ wá fọwọ́ sí bí a fọwọ́ sí ẹgbẹ́ jáde. Kì í ṣe tẹ́nì kankan lè bọ́ta. Àwọn tí wọ́n specialize lérí ẹ̀ àwọn ni wọ́n ní. So ìyànjú wà, wọn ò tilẹ̀kùn yànjú. Kéèyàn ó lè gbìyànjú, ó lè kàtírà, kó sì gbàgbọ́ yé rẹ̀, kó sì lè wí. Ọ̀sẹ́ nǹkan tó tako ọ̀rọ̀ yànjú. Àmọ́ kéèyàn tó wí, èyí ó rò dáadáa dáadáa dáadáa. Kódò mi ń bẹ́tọ̀ pé bó ṣe rínu wà tó wá wò pé ilé tó bá jáde sí ti gbọ́ àwọn èèyàn sáà ní ní wàhálà tó kọ́kọ́ pọ̀ mi tá a fẹ́ gbélé yìí báyìí. Ọ wà dàjẹ́ sí ẹ̀. Tóró mi ń bẹ́tọ̀ fẹ́ wí tí mà àwọn èèyàn débẹ̀, wọn ètí ìdàgbà débẹ̀ nígbà tí ọmọ kékeré ni tọ́ ẹ ká máa fún lómi tẹ́nu lókè ni. Ọ̀pọ̀ ọmọ náà ni. Now, wọ́n yàtọ̀ fún yí pé èèyàn kan ó dìde. Tá a bá rí èèyàn, àfáà wa tọrọ ìṣẹ̀lẹ̀ sí àfáà Jackman, oníyànjú àfáà tí wọ́n bá wà àfáà ọmọ pé máa kàtírà. Àfáà máa kàtírà dáadáa. Ìsì wọ́n sì ní màrà àfà sùkútọ̀.
La yakun abada.
Bí wọ́n bá ń bẹ̀rù pé òun ó ṣubú kò ní dìde. Ó wí náà ni wọ́n sì kọ̀rẹ́ẹ̀tì rẹ̀. Ibi wọ́n bá kọ̀rẹ́ẹ̀tì ẹ̀ sí, o ti mú gidi tí wọ́n fẹ́ mú bẹ́ẹ̀. So kò tí ì sábúrú nu pé èèyàn sàgbàǹgbàyàgbàǹgbà ọ bọ́ sínú kọ̀dí àkàbùn fẹ́ dájọ́. Àmọ́ bí wàhálà ni pé kọ̀dí tó fẹ́ dájọ́ lé lérí mu, kọ́kọ́ wo kí làwọn àfáà wí lórí ẹ̀ yàtọ̀ fún tí wọ́n gbọ́ yé. Kí ni àwọn àfáà ti sọ? Ọmọdé sọ lórí túbà pé ọjọ́ ti jìnnà lérí táǹfà yìí, táwọn àfáà sì ti sọ̀rọ̀ lérí ẹ̀ pípọ̀. Ìyẹn ló wá wá padà sọ́dọ̀ àwọn àfáà lérí kọ̀díà táǹfà yìí. Kọ̀díà yìí méjì ni, àdékápẹ́ yọkan kọ̀tẹ́ gbọ́dọ̀ pé méjì. Ó gbọ́ àwọn àfáà ńgbà bá ń sọ̀rọ̀ wọn á lọ pé wọ́n pín wọn, àwọn fùkàhà àwọn ni wọ́n ní ọ̀rọ̀ fatiwa kan ni wọ́n fi àwọn pé àwọn fùkàhà wù náà wá pọ̀, àmẹ́nu kò sáwọn mẹ́rin: Abu Hanifa, Maliki, Sáfìyí, Àtàmbàdì. Àwọn mẹ́rin tẹnu kò sínú pé tọ́rọ̀ ẹ̀sìn bá délẹ̀ padà sọ́dọ̀ àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí. A wà lọ sọ́dọ̀ àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí pé sáàrẹ́ ni tó ní ajájá nù wọn tó ṣe ajá jíjẹ ní Ẹ̀tọ́.
ẹ̀tọ́.
Ìkẹyọ̀ kan náà làwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí ń fa láàrin ara wọn.
Fẹ́ni tó bá jòkó ti ìmà, tó bá jòkó ti tíra ìkẹyọ̀ kan wọ́n fà ẹnu gbogbo wọn kò lérí pé ká má jàjá, ajá jíjẹ èèwọ̀ ni. Ìkẹyọ̀ kan tí wọ́n fà láàrin ara wọn ni pé lílo ajá kéèké lílo kó fi ṣe nǹkan ní sọ fún ọ o. Gẹ́gẹ́ pé àwọn tí ń lo ajá láti pé wọ́n fi ń ṣọdẹ, tí ń security, tí ń fajá sọ́lé, sájá lè bá wa gbélé. Àwọn tí wọ́n ń lò fún nǹkan oko, tá a lè lónú Islam pé kí wá jẹ́ mùsùlùmí kó tún máa sin ajá. Yìí tí wọ́n jọ ń fà láàrin ara wọn nù. Àwọn kan ní kódà, àwọn kan ló dáa. Àwọn tí wọ́n lọ sídìí pé só lè jẹ́ sí pé a lò sá. Ọlọ́run ló kílẹ̀ Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Bada bismillahir Rahmanir rahim, wa yantiqu anil hawa
إن هو إلا وحي يوحى.
Pé Ànábì ò lè sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́nu. Wáyí ń wá direct wá bá látọ̀dọ̀ Ọlọ́run ni. A sì rádìsì Ànábì gàdàgbà gàdàgbà tó kílẹ̀ tá Ànábì sọ fún wa yí pé.
عن أبي هريرة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: طهور إناء أحدكم إذا ولغ فيه الكلب أن يغسله سبع مرات.
Ibi àwọn kan dúró nù pé ìta Ànábì sọ fún wa ni pé tẹ́ ẹ bá ti rí tí ajá bá ti tẹnu bọ gbá kan, àbọ̀ bá tẹnu bọ abọ́ kan nu lé yín, ẹ̀fọ́ lẹ̀
أن يغسله سبع مرات.
سبع مرات.
أولاهن بالتراب.
Kódà bẹ́ẹ̀ bá tún fọ̀ kì í somi lásán o. Yẹ̀pẹ̀ ní kẹ́
أولاهن بالتراب.
Yẹ̀pẹ̀ ní kẹ́ tún ìfọ̀ kẹ́ fi yẹ̀pẹ̀ fọ́ àti kànkan onírin. Yẹ̀pẹ̀. Bẹ́ẹ̀ bá tún lè mú kànkan onírin, tẹ́tù fi kún pé ìyàngbé tó ní aṣọ fífọ̀ lásán pé ẹgbó ẹgbó dáadáa. Abọ́tẹ́rí tájá fẹnu fọ̀ ń kẹ́tù kẹfẹ́ ẹ máa lò ó. Wọ́n ní kí ló fà á? Ànábì nítorí pé itọ́ ẹnu ajá nìtọ́ bá kán síbẹ̀, ẹ̀gbin ni. Wípé nígbà tá Ànábì tí wàá sọ báyìí, káwá ní á lo ajá sọ wá lẹ́tọ̀ọ́, àwọn àfáà, àwọn àkànfara wọn lọ síbẹ̀. Àwọn kan ní rárá o, á farabalẹ̀ gbọ́n tá Ànábì wí ni o. Kùránì, àdísì, ọwá ṣègbègbè Kùránì ni. Àdísì ò lè bí Kùránì wò. Ọ̀rọ̀ Ọlọ́run àtọ̀rọ̀ Ànábì ò sì gbọ́dọ̀ takora wọn. Èyí tó ti lè mú Ọlọ́run wá lọ Suratul Maida. Tó wá mọ́ Ọlọ́run tá a ráyà ní Al-Kùránì yìí pé.
حرمت عليكم الميتة والدم ولحم الخنزير وما أهل لغير الله به والمنخنقة والموقوذة والمتردية والنطيحة وما أكل السبع إلا ما ذكيتم وما ذبح على النصب وأن تستقسموا بالأزلام.
Ó di mẹ́ta. Ibẹ̀ ń kọ́. Ibi tó Ọlọ́run ọ̀tọ̀ ní kọ̀díyẹ̀ yìí wù. Kọ̀díyẹ̀ eléyìí wù ni òun ló fi rinlẹ̀ yìí pé kò sọ kankan tó takò ní àwọn àyímọ̀. Tẹ́ ò fi òjèrè kankan tó takò ní àwọn àyímọ̀ ìpíngbà náà, tí wọ́n wà faramọ́tọ́, àwọn mínísítà sì wọ́n ní Imam Málíkì ọ̀sàjà jíjẹ ní ẹ̀tọ́. Gbọdọ̀ ṣe lẹ́tọ̀ọ́. Èyí tọ́lọ́run ti sọ pé gbogbo ẹran ọ̀gàn yìí ká má jẹ sí Imam Málíkì ló tún wá sí lẹ́tọ̀ọ́ ni rárá. Ibi tí Ọlọ́run tí àwọn àfáà rí fáà sí pé Ọlọ́run ò, Al-Qur'an sọ pé má Rabbana ma khalaqta hadha batila. Ìtọ́lọ́run fi ní àtírèèni wọn. Nítorí inú tá tírèèni lajá wà. So, ìtọ́ bá ti mú yín pé ẹ tírèèni wọn fún nǹkan tẹ́ ẹ fẹ́ lò wọ́n fún. So, kò lè já sí pé kò wúlò lọ́lọ́run ní kẹ́ tírèèni wọn. Àwọn kan tó mọ́ Ọlọ́run tó ní kẹ́ tírèèni wọn ni. Ìtẹ́ lò wọ́n fún yẹn. Ajá, ìtọ́nà tí mọ́lọ́run pé kẹ́ tírèèni ajá, ó fẹ́ kẹ́ lẹ́jọ́, ó fẹ́ kẹ́ lo ajá fún nǹkan kan ló fi ní kẹ́ tírèèni ẹ̀. Àwọn àfáà kan ló lérí eléyìí.
Òun kọ́ leléyìí.
Ipe tí ó bá ní wúlò ni Ọlọ́run ò ní sọ yí pé ẹ tírèènì wọn, ìtírèènì wọn yẹn.
Kọ́ leléyìí.
يسألونك ماذا أحل لهم قل أحل لكم الطيبات وما علمتم من الجوارح مكلبين.
Ó ṣe ẹ mo fẹ́ lónìí. Má alámútú
من الجوارح مكلبين.
So kódà ní àlùmọ̀kálùbí náà gan, àwọn àfáà tó tọwọ́ bọ̀ kéèkéè ìsájá nìkan. So ajá ń bẹ́nu kan tí wọ́n ní ká tírèènì, tí tírèènì yẹn yí pé fún kí ni pé kó lè wúlò fúnṣẹ́ tá a lò wọ́n fún. Inú wúlò fúnṣẹ́ ní security, inú wúlò fúnṣẹ́ ní ká fi sọ ká máa lò lóko. Ibẹ̀ ń làwọn afáà wa lọ yí pé èyí tà nábì wá wí yìí ń kọ́ ibi ẹ̀fà bọ̀ yí dáadáa, wọ́n ní kò lè tó yìí wò. Tó bá fẹ́ gbádùn àwọn àfáà, ibi ìtìláàfù lèyàn ti gbádùn wọn. Ibi wọn bá ya pẹ̀lú lérí ọ gbádùn àwọn àfáà wọn da ìmọ̀bò lẹ́ńbẹ́, ó ní kò lè tó yìí wò. Ìka tọ́sẹ̀lẹ̀ ń bẹ̀ ní pé wọn ò pé ẹ má lo ajá nílé, ẹ kọ́lé fún un. Wọn ò pé kẹ́ ẹ má lo ajá nílé, ẹ kọ́lé fájá ni, ní tìtorí pé ànábì ti sọ yí pé itọ́ ẹnu rẹ̀ ń ẹ̀gbin ni. Ní tí wọ́n fà bẹ́ẹ̀ náà nìyẹn. Wọ́n tún láti sí ní ìwà pé ilé ajá ti ilé tájá bá ti wà, màláìkà ò ní wọbẹ̀. Sí ibi ajá bá wà nílé náà, màláìkà kú ò ní wọbẹ̀ tó bá dé. Àìmọ̀ ilé tájá wà. Dákun.
تعلمونهن مما علمكم الله فكلوا مما أمسكن عليكم.
Ẹwẹ́ ẹ̀sìn jẹ̀má, ẹ dáhùn torí Ọlọ́run. Ọ̀rọ̀ ẹ̀sìn àgbọ́yé ni ọ̀rọ̀ ẹ̀sìn nídìí o. Ẹ bá nàbí bá sọ̀rọ̀ kan, yóò wá nídìí ká farabalẹ̀ gbọ́rọ̀ òun ká gbọ́ yé dáadáa ni o. Tá a bá ní pé wọ́n ní nítorí pé ká má lo ajá, ìyàtọ̀ kájé ó wúlò fún wa, ká lò fún sẹ́ yàtọ̀ fún ká jẹ́ o. Tọ́ ẹ pé tó ká má lo ajá pàjọ́ gbọ́dọ̀ wá ní wa tó ilé ilé tá bá ti wà, màláìka ẹ̀ níwọ̀bẹ̀, màláìka kú ajé òdi lọ́wọ́, àìmọ̀ èèyàn tó sọ ajá mẹ́lẹ̀ tí kú pa. So, bí ó ṣe dí màláìka kú lọ́wọ́, iná màláìka méjì tí wọ́n lọ́ra gbára kìrámà
كاتبين.
Katibin. Wọ́n tẹ fa àwọn tí wọ́n ní wọ́n máa kọ ire àtẹ̀ntí wọ́n máa kọ ibi tí ajá inú ilé rẹ̀ dá màláìka tí wọ́n máa kọ sí rẹ̀ dúró. Ajá ọ̀dà dúró.
وما علمتم من الجوارح مكلبين.
Máa alamtum min al-jawari al-mukallibin.
تعلمونهن مما علمكم الله.
Bẹ́ẹ̀ni, tó pé
فكلوا مما أمسكن عليكم.
Ní tìtorí pé a lè tírẹ́nì ajá, ẹni tó kọ́ tírẹ́nì wọ Ọlọ́run ni. Ìmọ̀ tó fi mọ̀ wá àwọn la fi mọ̀ wọ́n. Àwọn ajá tí wọ́n tírẹ́nì ń bẹ tí wọ́n ti kọ́ lẹ́kọ̀ọ́. Àwọn ìyẹn ni wọ́n máa mú nǹkan. Kódà ìjọba máa lọ́pọ̀lọpọ̀ tó bá dé airport wó kólẹ̀. Nítorí ajá máa ń gbóòórùn. Tẹ́nìkan bá gbé oògùn olóró nìsín, ajá máa lọ bí báàgì. Yóò máa fi mú ṣe. Ibi tó bá rí yí pé ó dàbí pé nǹkan wà, yóò dúró. Yóò jòkó bẹ́ẹ̀ ni kò ní lọ mọ́. Àìlọ́mọ́ rẹ̀ ń làwọn ò fi mọ̀ pé ilé yìí ẹtú dáadáa, ibi tó bá há sí ẹmu jáde. Yìí sì tún rí náà. Ìrìnà tẹ̀sí lójú tajá lọ. Lórí pé lóru ajọ́ máa gbó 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 gbó. Ó gbígbó rẹ̀ ń ó lè àwọn ọ̀gá bá ti ń gbó olè wà ráńdì, ó lè má jólè. Ọlá pé ó rí bọ́yẹ̀ mi kan lórí tí ń torí ẹ gbó. Fún àwọn àǹfààní tó wà ń bẹ̀ pé tí a bá tírèèni wọn bẹ́ẹ̀, tí tírèèni wọn àyàn ẹ lè lò wọ́n nínú ilé. Àmọ́ tẹ́ẹ̀sẹ̀ ni bẹ́ẹ̀ kọ́lé fún wọn ni wọn ò ní débi ibi oúnjẹ yìí wà. Èyí wọn sì simple kíásù tí ń bẹ́ ń bẹ̀ ní pé só torí ipò ọkọ́ tọ́lẹ̀tì sínú ilé rẹ̀ ní ìsìnkú ọmọ gbé bẹ̀ mọ́. Pápá de ebi àná làwọn àgbàlagbà tí wọ́n kọ́lé jọ wọn lọ kọ́ tọ́lẹ̀tì ságbàlá àbí kí wọ́n lọ núgbó lọ ṣègá. Lónìí o ti kọ́ tọ́lẹ̀tì sínú yàrá rẹ̀.
Yàrá rẹ ní, tọ́lẹ̀tì rẹ ní, tọ́lẹ̀tì tó wá wà ń bẹ̀ oníṣì tó fúlọ́ọ̀sì tó lọ́lọ́wọ́ nígbàrún tó kí ń bí.
La ilaha illallah.
Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ajá tá a bá tírèènì fún nǹkan, ọ̀rọ̀ ajá tá a bá tírèènì fún, tá a tírèènì wọn, tá a fi mọ̀ wọn, tá a fẹ́ lò wọ́n fún nǹkan, èyí làwọn àfáà fífà láàrin ara wọn yìí pé ọ̀rọ̀ àdìsí ànábì wọn ò bí ọ̀rọ̀ Ọlọ́run ọba dànù, tọ́rọ́ lọ́run tó ní àtírèènì wọn kankan ló fẹ́ lò wọ́n fún.
وما علمتم من مكلبين تعلمونهن مما علمكم الله.
Ma علمتم من الجوارح. Kẹ́ẹ̀fì mọ̀ wọn nu tọ́lọ̀ fún mọ̀ yín pé ẹ tírèènì wọn, wọ́n tírèènì ajá bí èèyàn. Àwọn òyìnbó àwọn ti dàgbà nù mọ̀, yóò tírèènì ajá, yóò tún ránṣẹ́ lọ́jà, yóò gbé nǹkan kọ́ lọ́rùn, yóò sì lọ jẹ, yóò tún gbé wálé fólówó rẹ̀. Wọ́n tírèènì ẹ̀ débẹ̀ ni. So àwọn tẹ́ bá tírèènì báwọn láti lò wọ́n nínú ilé kò ta kó àwọn àfáànù wọn ò lè pé ká má lò ó. Ipe tó gbé ànábì ti sọ ohun ipe tó ẹnu wọn ẹ̀gbin ni ká fi bí ọ̀rọ̀ Ọlọ́run ọba dànù rárá. Á lò wọ́n nínú ilé, á lò wọ́n fáǹfààní nínú oko, á lò wọ́n fáǹfààní ní nǹkan mi. Èyí tá a bá fẹ́ lò nínú ilé tá a tírèènì, á kọ́lé rẹ̀ sọ́tọ̀. Nítorí ọmọ èèyàn bá a ṣe wà yìí nìsín, tọ́lọ̀ ń pọn wa lé pẹ̀lú làákàyè, bí a bá mọ́ mi yẹn lọ sínú igbó lọ́dọ̀ ẹranko, táwọn ẹranko wá fún ní tírèènì tiwọn, bọ́ bá dà ní wá bí ìwọ ẹranko ní ọmọ wù. Bẹ́ẹ̀ làwọn dábàá yìí tá a bá fún wa ní tírèènì tiwa, ìwà wa ni wọ́n máa wù láti lè bá wa gbé. Tá a bá fún wọn tírèènì bẹ́ẹ̀ làwọn nǹkan táwọn àfáà ń fà, bí mo ti sọ pé tí wọ́n ń fà láàrin ara wọn ni pé sáà lè wọ́n lè gbé pẹ̀lú wa, wọn ò lè gbé pẹ̀lú wa, a lè lò wọ́n, a lè lò wọ́n, kọtẹ́ ẹ̀ débi ọ̀rọ̀ jíjẹ. Kò sáfà kan tẹ́ ọ fara mọ́ pé kí wọ́n jẹ ajá, kò sáfà kan tẹ́ ọ fara mọ́ pé Ọlọ́run lọ́lẹ́sìn ọ̀pọ̀ ànábì dá sí lẹ́yìn àwọn olówó kan, àwọn àfáà tó wá kàn iná kéde gbogbo àfáà ló lè tọrọ bẹ̀rẹ̀, ló lè tọrọ bọ kọ́ tẹnu bọ ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ sẹ̀ríà, gbogbo àfáà kọ́ ò. Ọlọ́run ṣàánú àwọn kan tó kó pọ̀ fún wọn bí àwọn bàbá ṣé Adam rẹ̀ bí Allahu ta'ala àná kò sí bí ojú bàbá sí ńlọnu, wọ́n sì fìdí ẹ̀ múlẹ̀ yéké tó rí pé gbogbo fíìdì ni àwọn èèyàn kọ̀ọ̀kan wà tí ń jẹ́ ẹ̀sà, àmọ́ àwọn tó kàn gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n jù àwọn àlùfùkàhà wù àyíjọ wọn, àwọn àfáà gbajúmọ̀ bẹ́ẹ̀, kódà àwọn tó fi jó kọ bàbá kan bẹ́ẹ̀ lọ́rùn àfáà alfakiu alfakiu kò sí tíjẹ́ bẹ́ẹ̀, àfáà tó gbọ́ fíkìú yẹn náà ń pè ní alfakiu alfakiu. Bẹ́ẹ̀ náà bàbá ní màkánà, bẹ́ẹ̀ làwọn àgbàlagbà àfáà pọ̀ nílọrin bẹ́ẹ̀, bàbá mi mọ́sá náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Now tó bá rí báyìí, ìgbẹ́ táwọn afáǹfà lára ara wọn ó kílíà, kìí sọ̀rọ̀ jíjẹ. Ìkan tí bọ́rọ̀ bá délẹ̀ yàn wá wo kí ni ó já sùn náà sọ̀rí tèèyàn, kí ni mọ̀lá sọ tèèyàn pé bọ́rọ̀ ṣe rí lọ́dọ̀ tèmi. Nǹkan mẹ́ta mo wá rí tí ó jìnnà tá a ṣe wọ́n fi dààmú lérí ọ̀rọ̀ yìí. Ìtí wọ́n ní á lu ẹran fún nínú ẹ̀sìn wa yìí mẹ́ta ni. Ẹran léyá, wọ́n sà ní apẹran fún léyá, wọ́n ní á lò. Ok, ẹran àdáyá ó di méjì, ẹran súná ó di mẹ́ta, ojú mẹ́ta àwọn náà lọ. Ibo la ti wá rí wújà yìí pé wọ́n ní apàjá fún léyá, wọ́n ní apà màlúù, a lè para kúnmí, apá àgbò. Bẹ́ẹ̀ bá rí màlúù ẹ para kúnmí, bẹ́ẹ̀ bá rí màkúnmí ẹ pa àgbò, ọ̀sájá bẹ́ẹ̀. Ẹ̀ bá sì pọ̀ gúnfe ààrẹ náà ni. Bàbá kò níbẹ̀ wọn, bàbá dáràn Mọ́ká, ẹgbẹ́ kìí tó ní apẹran nù.
Wọ̀ ààrí násù kan àbádìí kan tó sọ fún abádára mọ́ká kàpájá. Ẹlẹ́ẹ̀kẹta, súná. Ààrí násù kan àbádìí kan tó ní kápájá fún súná. Tó bá kọ́ lẹ́tọ́ àti jẹ́ ni wọ́n lè kápá. Tá bá padà sọ́dà lẹ́ Muhammad
Sallallahu alayhi wa sallam.
Tọ́lọ̀ wá fẹ̀sìn rán. Torí ìṣesí ànábì la máa wò, a máa wò gbésẹ̀ rẹ̀. A wà wo òkè báwo ló ṣe ṣe. Ìgbà tọ́rọ̀ bá ìṣẹ̀lẹ̀, báwo lànábì ṣe ṣe ń bẹ́. Ìdájọ́ ọlọ́dá ń bẹ́. Wọ́n ní àwọn arákùnrin kan wá bá ànábì, jàmáà ni wọ́n. Sallallahu alaihi wasallam, ànábì wá jókòó. Wọ́n nígbà wọn wá dé bá ànábì Muhammad sallallahu alaihi wasallam. Àìsàn ni wọ́n gbé dé. Àwọn kan lẹ́tẹ̀ ni, àwọn kan ní gbóná ni. Àìsàn wọ́n sàgbédé wá bá ànábì, wọ́n wá ń wá wòsàn. Nígbà wọn wá wòsàn, gbàtà ànábì ó wá sọ fún wa, ànábì wá ní kí wọ́n kó wọn lọ sí agbo màálù. Ìta ànábì fi ṣèwòsàn fún wọn jọ́ náà, ó ní wọ́n lọ fún wọn ní wàrà màálù mu àti ìtọ̀ rẹ̀. Pé ẹ fún wọn ní wàrà màálù àti ìtọ̀ màálù. Ànábì ó sọ fún wọn jọ́ náà, yàtọ̀ fún jíjẹ o, kìkan jíjẹ o, wípé tí wọ́n ti dé, ẹ mú ìtọ̀ ajá, ẹ mú ẹ fi pa wọ́n lára, kò wí ká tó pé á jẹ́. Ó ní wàrà màálù, ìtọ̀ màálù, ẹ lọ fún wọn. Now, tí ànábì bá fi ṣèwòsàn fún wọn, tó dẹ̀ sọ fún wa ní ìsí pé ìtọ̀ ajá
ẹ̀gbin ni.
Ẹ̀gbin ni. Sáà pé tó ẹ káàkà kẹ́gbin nìtọ̀. Ìtọ̀ ẹ káàkà kó ẹ̀gbin, ìtọ̀ lọ ẹ káàkà kẹ́gbin. Ẹyẹ ìtọ̀ màálù lọ wá ní wọn mú kún òfin ṣèwòsàn yìí. Ìtọ̀ lọ wá sọ yí pé ẹ̀gbin ni. So, ó fi hàn yí pé ó rí pé màálù yìí kò sínú kéèwọ̀. Kò sínú tọ́lọ̀ ń ṣe ní nǹkan èèwọ̀ ní jíjẹ lójú ó mú tọ̀ rẹ̀ fún yí pé káfíntọ̀ màálù ṣèwòsàn fún wa. Ajá nǹkan èèwọ̀ ní jíjẹ ló fi sọ pé tó bá tẹnubà bọ́ yín ẹ fọ̀ pẹ̀lú yẹ̀pẹ̀ lẹ́ẹ̀méje torí itọ́ ẹnu rẹ̀ lásán ẹ̀gbin ni. Ìtìjú itọ́ ẹnu rẹ̀ wá jẹ́gbin láwọn aṣọ ẹran rẹ̀. Ìtí tó bá mú itọ́ ẹnu kan tó jẹ́gbin, á wà aṣọ ẹran rẹ̀ ní jíjẹ. Kódà àtúgbọ̀dọ̀ pé níwọ̀, bóyá ká pè níwọ̀. So, kò lè
Possible.
Ní gbogbo ọ̀nà tí a fi wo nǹkan nú ẹ̀sìn, àbí ká tẹ̀ ẹ̀rọ kan nínú àwọn àfáà tí wọ́n fara mọ́ pé torí ìdí báyìí, wọ́n máa fara mọ́ nǹkan míì wá nítorí hílà, torí ìdí báyìí, kò sáàfáà kan nú àfẹ́sìn tó fara mọ́ jíjájá. Tí àfáà wa tó wá sọ̀rọ̀, táfà bá ṣe bá sùn, tó dẹ̀ gbìyànjú, tó bá gbé kọ̀díyà síta, èèyàn máa gbé kọ̀díyà ta ń jọ mi. Ṣé ọ̀pẹ kọ̀díyà tí mo gbé wáyé? O nǹkan méjì ìṣẹ̀lẹ̀, ó lè ti gbé síta. Láftà yẹn lẹ́ni tí fẹ́ náà bá sí fún o. Torí àwọn ànábì Ọlọ́run kò sẹ́ni ó pé ní gbogbo wa. Ọ̀rọ̀ tí mo sọ yìí, mo ṣe mistake bẹ́ẹ̀. Yóò wá tàràjá. Èyí mo ní jẹ́ pé ẹ̀mí Ọlọ́run bá yẹn ló kìí ṣe ti Sàtánì. Kò sí fẹ́nu pẹ̀lú èèyàn. Èèyàn sì wà lórí ọ̀nà. Yóò wá tàràjá pé, ah, ọ̀dà pa dákọ̀ díyà kan. Àsìdá.
Ó sì dáríwó lẹ̀.
Ọlọ́mọ́sà foríjì wá o.
Ẹ dákun.
Pé torí àwọn tí wọ́n ti gbọ́. Méjì ó ṣẹlẹ̀, ó lè pèrè ẹbọ, wọ́n lè pè sákìyèsí. Tí a bá pèèyàn sákìyèsí, kó má takú. Kó sì má rí rí pé wọ́n hétì mi. Ẹ̀yin tẹ́ fẹ́ pèèyàn sákìyèsí náà, ẹ má ṣe pé ẹ ti ń sọ tẹ́lẹ̀.
Ẹ ti wá ṣubú ẹ̀ tẹ́lẹ̀ ń sọ mi ẹ̀ sẹ́kọ̀ọ́ sà ṣe mistake bí kàkí gba mi sẹ́ẹ̀ rí olóburúkú yìí, ah, ọtún dé o.
Hayyakum Allah.
Gbogbo ẹ̀ ní Islam kọ́.